Wunmi need to come out. Wunmi is going to start coming out. Kò ní sọ nǹkan tó máa lò ní court. Ó máa fèsì bàbá. Anything tó bá sọ, ó máa fèsì with receipt. Since tí bàbá fẹ́ throw family wọn, wọ́n fẹ́ trade the family, throw family wọn ní social media, òun náà máa go that route. But anything that she has to use in the court of law, she will not mention it. Ikú tó pọkọ ẹ̀ tán ní kó wá máa ṣàlàyé fáwọn social media. Tó bá mọ anything pa ẹ̀, court ló ti máa lọ sọ wọn. But image ẹ̀ tí bàbá fẹ́ ruin lórí social media, kóun àti bàbá kan jọ go the same route lórí page ẹ̀, so that kò ní jẹ́ pé èèyàn kan ló ní Wùmí, èèyàn kan kọ́ ní òní Wùmí. Lórí page ẹ̀ kankan, ó máa máa ṣe yẹn. And then press conference yẹn náà, tó bá yẹ pé press conference náà ló máa ṣe, kò ní sọ anything tó máa lò ní court ní press conference. Ó máa sọ pé wọn ò ní right. Kò sí bàbá ńlá ẹni kankan tó ní right láti béèrè DNA lọ́wọ́ ẹ̀. Nigerians ò mọ right wọn ni. Gbogbo àwọn tó ń béèrè DNA, they are gullible. Bóyá ara wọn lèmi gan náà bá wà, tí ò bá ń ṣe pé mo ní opportunity láti travel, bí máa wò pé àtẹ̀yàn bá béèrè DNA mi lọ́wọ́ mi, mo ní right láti ṣe fẹ́ nìyẹn. Gbogbo DNA tó ń review lórí Kọ́kọ́rọ́ Alátẹ, àwọn people yẹn, victim wọn ò mọ right wọn. Even tí ọkùnrin méjì bá dúró pé kán ṣe DNA, wọ́n lè ṣe, but kò sí under Nigeria constitution wo ló wà pé kí journalist máa review DNA results online tí Oríyọmí ṣe tó rò pé òun ṣe kínní. Nigeria government dẹ̀ wò tí question bá wà nípa paternity ọmọ lọ́dọ̀ bàbá méjì tó ń ṣe ní Oríyọmí àbí bàbá mẹ́ta, court ló máa review results yẹn, kò ń ṣe lọ́dọ̀ settings irú Oríyọmí yẹn. Ṣé lọ́ọ̀yà ló ṣé judge lóríyọmí ni? Kò tí ẹ̀ ń ṣe lọ́ọ̀yà gan, judge ló máa reveal result yẹn. So gbogbo àwọn tí wọ́n kọ́ wá sí Kọ́kọ́rọ́ Alátẹ yẹn, wọn ò mọ right wọn ni. Tó bá ṣe DNA, kó tó tún wá gbé result yẹn jáde, judge ló tún máa review results, not just someone tó rò pé òun ti di journalist. Èmi ò condemn Oríyọmí o, but it is an abuse office ẹ̀yìn, is an abuse of power bó ṣe ń ṣe DNA yẹn, because àwọn ìyá yẹn, wọn ò mọ right wọn. Tó bá yẹ pé èmi náà ní opportunity láti travel àbí nǹkankan, èmi náà lè rò pé anybody can come up and ask for my DNA. She is not going to do any DNA for Josie, and she is not going to do any DNA for any public. Mo dákẹ́ tẹ́lẹ̀ ni, but nísìn mo ti dìde pẹ̀lú ẹ̀. Kò ní ṣe DNA fún Josie. Ṣé bàbá kejì wà níbì kan tó ń béèrè Liam? Kò sí bàbá kankan tó ń béèrè Liam. Ṣé George wọ́n ti ń ṣe case àṣìwà ní coroner, wọ́n ti ń béèrè DNA? Tó bá grant DNA yẹn fún, we should be ready for more request o. We should be ready to grant more of their request, because kò ní tán lára ọmọọba wọn kó má kó dà sákè, wọn á tún béèrè míì fún un. Ṣe get nǹkan tí mo sọ? Mi ò tó pàṣẹ fún yín o, but idea tèmi nìyẹn. She will not do any DNA for Josie, and she will not do any DNA fún public. Bí o wá, she is not above the law. Òun ló máa jẹ́ kí n sọ ilé. Tó bá wá di time, kí ló ń pè, time tó bá ti bẹ̀rẹ̀ court case, tó bá wá ní tó rí reason tó máa fi béèrè DNA lọ́wọ́ ẹ̀, tí ó dẹ̀ wà in accordance with the Nigeria constitution, then she will grant it, and that result will not even be revealed to the public, because those are confidential reports, results. Tó tí public, tí government bá reveal result ẹ̀ gan anyhow, Liam lè dìde in the nearest future kó sue government, because that's a violation of his confidentiality. So we should know our rights. There is Josie ò ní any right láti béèrè. Èèyàn kan ṣo tó lè béèrè DNA ní Mohbad. Even tẹ bá go further láti lọ wo Nigeria constitution dáadáa, tí èèyàn bá ti kú, tó bá ti kú, tí bàbá yẹn bá ti wà deceased, wọn ò lè lo sample ẹ̀. I read láti ìgbà tó ti ń béèrè DNA yìí, mo go further láti lọ kà dáadáa. Tí bàbá tó bá wà láyé tó béèrè DNA, Ìyá ní right láti refuse, but bàbá yẹn ní right láti go ahead anyways láti ṣe DNA yẹn. But bàbá ò béèrè DNA kó tó kú. Kò sí bàbá kankan níbì kan tó jáde. Elégùṣì tó sọ pé òun ló ní ọmọ náà bá ṣì wá, Elégùṣì gan ò jáde pé òun lòun ní ọmọ. Tó bá dọ̀la gan, tẹ́lẹ́gùṣì bá jáde pé òun lòun ní Liam, Wùmí ní right láti sue ẹ̀ pé bo ló wà láti jọjọ́ tí ò sọ̀rọ̀, because who knows, bóyá àwọn kan ti lọ bá wọn pé kán wá claim Liam páwọn làwọn ní láti go against Wùmí. So please, let's be careful. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo mọ̀ pé opinion everybody count. Mo dey appreciate gbogbo effort yín. She's going to stand on her ground, on her foot, pé no DNA to Josie and no DNA to the public. Tó bá fẹ́ kú, kán lọ kú. But tí case bá ń lọ, tí adájọ́ bá rí i pé wọ́n ní ìdí DNA, then tí request adájọ́ yẹn bá wà in accordance with the Nigeria Constitution, òun gan ládájọ́ máa gbà á. Kò ṣe pé bóyá tó yá tó rọ́jà dájọ́ gan, wọ́n kàn lè issue DNA pé ẹ lọ ṣe DNA ọmọ ẹ wá. So opinion tèmi nìyẹn o. She is not doing any DNA.
A foundation has been made, which is a good one. God bless the foundation. Which of that foundation on that very day. If we had allowed her to speak 10 seconds on TikTok, I am sure it won't even go this far. It won't even yield this success that I'm seeing right now. What me I'm seeing is more than what I feel everybody is seeing, because I feel we are getting close to the justice already. We are getting close to the justice already. So I'm happy that foundation was made and is bringing about all this old suggestion that everybody has been keeping for a very long time. So God bless you. Àwọn oríta fọ́gò, right on. Àwọn gentility, right on. Àwọn ẹ̀kọ́ máa jókòó sórí TikTok ẹ máa sọ̀rọ̀, right on. Everybody, your opinion, your suggestion is welcome. So àwọn toríta fọ́gò yẹn ṣe àti ara sọ bá ṣe rọra ń sọ yẹn, tajà fẹ́ follow legal way. Anything tí ò bá ti ní legal way nínú, please, Temi is not involved. I'm addressing it publicly now. I am not involved. Reason being that ibi tí mo wà yìí, if I don't do anything, nǹkan tí n bá máa ṣe, I have to do it legal way. It has to go through the legal way. I'm repeating it. So anything that has to do with Orita Fogo, please, I am not. Iṣẹ́ tí mo jẹ́ ń ṣe ń bí báyìí náà kò permit mi fún yẹn. So mi ò lè ní pé mo ń ṣe justice for Mohbad, then I go away from my line. So that is not on this platform. I am not welcoming that on this platform. Temi's platform is not supporting violence. Legal way. Thank you and God bless you.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ fún wa submission ní.
Okay, everybody, oh, and I'm actually, should I say, like, I'm a bit glad with the progress made so far, and Wunmi getting a voice together and speaking up now. It makes so much sense. And I guess maybe some few days ago that I spoke here before I got busy, I said something that, nǹkan tó ń fa gbogbo kíní is because, I mean, Wunmi herself has allowed this whole lie to thrive for so long. So many people believe this, their lies and everything. But on Yorùbá máa ń sọ pé bí irọ́ bá lọ lógún ọdún, òtítọ́ á bá lọ́jọ́ kan. And it is better to be late than never. But I was discussing with someone who is actually like, I mean, like a mother figure to me. And she's one of these people who come online also. And we got talking, and this whole issue of Mohbad DNA came up and everything. And she was saying like, "Ah, ọmọ ìyàwó Mohbad yẹn, kí ló wà ń bẹ̀? Why tó ṣe máa gbé bàbá ọkọ ẹ̀ lọ sí court láti lọ torí DNA or whatsoever, tí ò bá ń ṣe pé ó ń hide anything, pé tẹ́lẹ̀ àwọn ò support àwọn ẹni tó ń bully ẹ̀ tó ń ṣe kíkan, but ìgbà tó wọn wá rí i pé ó gbé bàbá ọkọ ẹ̀ lọ sí court?" Wọ́n á ní, "Ah, ẹ pé mummy náà kò rí báyẹn o, báyìí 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 lọ́rọ̀ ẹ̀ ṣe rí." Ṣẹ́yìn believe pé bàbá yẹn gan tá a fi jọ ń sọ̀rọ̀ yìí pé bàbá yẹn ò tí ì béèrè lọ́wọ́ ọmọ yìí directly pé òun fẹ́ DNA ọmọ yẹn?
Wípé òun ló serve ẹ̀ ní lawyer and everything. And the woman was like wípé, but this information is not out there now, that this should be the information that is out there, that if she's coming out to wípé the shut up she has to give anybody is they should ask Baba. Baba ló gbẹ́jọ́ lọ sí court now, ṣé òun ló ń gbé wọn lọ sí court ni? You request the DNA through the court, now proceed to get it through the court. You are acting as if like maybe you are the victim. And we all need to sit and this whole talk is just about we all rolling circles within 6 months or the likes or anything. I do say something. If anybody as of today, if you say you want to blame me, kiniko kiniko, that is your opinion. I guess we on this platform, we've moved past all those ones. We've moved past it. So now that Wunmi wants to come out, the only advice me I'm going to give her is this. I understand the fact that what she's actually going through is emotionally draining and sometimes it affects, it is not even sometimes, it is affecting her psychologically. But they say what you want to say, sometimes it is not as important as the way you say it. Because if you want to say some certain things and you let your emotions override what you want to say, what people will just be saying is just what you are supposed to say. You might even miss out on it. Now that she's getting herself together, I believe that it is high time she'd actually maybe like set some certain things straight and put some certain things straight so that those who are not in the know, who don't even have information, because one of the reasons maybe like why some of us on this platform have a whole lot of information is the fact that we are following this case every day, every day. But the thing is, some people, all they just see is maybe once maybe their blogger, which is maybe Tunde Ednut post or maybe like some other blog post about it. That is when they sit and they see like most people are seeing it from the angle of, oh, Wunmi does not want to do the DNA. That is what's maybe like the angle of majority of these people, maybe like giving comment or whatsoever online are saying it. But if she can come out, make the story straight and let people understand it. It is the fact that this man did not even contact me directly for the DNA. The only thing I heard about this DNA was through my lawyer. So it was Baba that went through the lawyer. Ó náà nǹkan mi tó jẹ́ wípé, because sometimes because we want to sell the whole narrative of the fact that, oh, Wunmi will not do DNA, Wunmi will not do DNA. Some people hear it and they feel like, oh, maybe these people have something they are hiding, especially maybe most of us that maybe are following this case and they know that, oh, we support Wunmi and we do this and we do that. They feel like, oh, why will you say that she's not going to do DNA or whatever? But the thing is, one thing may I tell people now is the fact that Baba went for this DNA through the legal route. So oh, ìwọ ló gbọ́rọ̀ lọ sí court, so jẹ́ kí court tó lọ yẹn kó ṣe kí kó at least let it take his place now. But I think like most times, maybe even when Wunmi comes out or people close to her come out and say like she's not maybe like putting it straight to them that it is Baba that went to the court, not me. Because the way most people are saying it as if like pé Wunmi ló lọ sí court. So Wunmi needs to set this record straight that èmi kọ́ ni mo gbé Baba Mohbad lọ sí court. In fact, it was Baba Mohbad that went to the court, went through the court for the DNA. And you are putting it straight to him for Baba to come out and say like, oh, if he actually called you or called any of your family member or whatsoever, ó ṣáà ní bàbá nígbà tó ṣàfẹ́ afẹ́ ọwọ́ èèyàn kan ṣàná ti tọrọ ẹ̀. Till to date, he has not done that. He has only gone through this whole DNA matter. Baba has gone through it through the legal route. And now you are saying if you go through it through the legal route, then let us go through that route. Then you want to now come out. You want to go back. Like o ti gbé nǹkan lọ sí legal route. You still now want to come back. O fẹ́ yọ wọlé bí olè lóru and act as if like maybe you are the victim in all of this. So for me, I think they need to set the record straight. And maybe for those of us who also maybe like write some certain things, post or comment on this thing, let us always try to establish that fact that it is Baba Mohbad that went through the court for this whole DNA. Because reason, see, let me say maybe like 80% or 85% of people out there, maybe like even bashing aside like this, they are stupid gullible followers, oh, that they are just stupid oh. Most of the people who are just saying it maybe on Instagram, the likes and commenting, it is because they just feel like say, ah, what's there to do with DNA? Ah, kí ló wà ńbẹ̀? Because let us be sincere, if we are also not following this case, If you just hear it that maybe like something like this has happened and maybe they are doing the DNA, they asked for DNA, and the next thing she did was to actually go to the court to go and sue the father-in-law, you also will feel somehow. But let us put it straight and let the talk be that it is Josie that went through the legal route for the DNA. So Wunmi requesting, it is not even Wunmi that requested for the court order. It was the Wunmi legal representative that Baba Mohbad sent the court notice to. Àwọn náà jẹ́ kó yé wọn pé, okay, if you say you want the DNA, then if you are going through it the legal route, then this and this and this is what you should do. They are the one who is asking like, go and get the DNA. So if Baba Mohbad has gone to the court to request for DNA, so why is everyone trying to blame Wunmi or paint her the bad person in this whole case? But it is because what they give out there is actually half-baked information. It is half-baked information. And let me tell you something, and I keep saying it every time. These people, they know what they are doing. They know what they are doing. Even, and I keep saying it, even Jose himself, Baba Mohbad himself, cannot even control this set of lunatics that he has raised. He cannot even control them. And because it is profitable to him, if he is making the money, he's making money out of it. So the more they drag Wunmi, the more money Baba Mohbad is making. So do you think he's going to come out and say they should stop? They've actually dragged Wunmi, they've dragged Adura, they've dragged Mama Mohbad, they've dragged Blessing. Who exactly has Baba Mohbad come to actually cover or maybe like speak out for in all of them? None. The only person in this whole case that everybody is seeing as the only person, oh, who is fighting for justice is just Baba Mohbad. But why are people not asking the question, like, in a family of four or five, why is it that it is only Baba Mohbad that is standing on one side regarding this whole case? So the thing is this: Baba Mohbad has actually raised vultures who are going to milk whatsoever it takes out of this case. And I keep saying it. See, in as much as there is no action, these people are not going to stop. Yes, Wunmi will come out, she will talk, she will do this, she will do this. But for those people who knows how social media fracas work, because most of these people, they are actually fracas people or fracas in training. Some people are trying to use this Wunmi's case to actually create a name for themselves so that they can also turn to the next Bukky Jesse tomorrow, start to do fracas, start to be dragging people. That is what most of these people are doing. They are only trying to build a case. This is not about, this is Baba, I mean, Baba Mohbad is just complicit in all of this, but he cannot stop any of them. He cannot tell them this is what they should do. Is it somebody like Papariano that wakes up every morning just on live from morning till night the next day? Ẹ tí ìbí pé òkè for like 6 months, iṣẹ́ wo ló ń ṣe? Kò síṣẹ́, kò sí nǹkan kan. Tẹ bá ti tan táwọn yẹn bá ti tan live pé kíní kan nǹkan, it is gift, it is this, it is this, it is gbàgbó for them. So they are actually making money. They are milking this. They don't care. They don't care about Baba Mohbad. And because Baba Mohbad is also making money, he's benefiting out of this. So who exactly do you want to blame? This is a man tó jẹ́ pé gbogbo wa la kọ́kọ́ rí first interview Josie nígbà tí Mohbad kú, gbogbo wa la rí interview yẹn now. Go and check that Josie and this Josie now. Josie has made so much money, has benefited more since Mohbad died than any other person. Ẹ lọ wo Mama Mohbad lórí picture ẹ̀ tẹ́lẹ̀.
Mr. Tosin Ṣáà bó ṣe ń fresh ni bàbá Tó dàbí skeleton.
That is it now. Ẹ lọ wo Fídíò mama, ẹ lọ wo picture Mama Mohbad before the death of Mohbad. At least aṣáàrí picture wọn lọ́jọ́ ṣé introduction and engagement ti Mohbad tán gbé Wùnmí sẹ́sẹ̀ and everything. Go and check that woman's picture and her video interview with Punch. Ẹ máa rí wípé kò sí changes. But go and check that Josie's picture, even with the videos he has done and his video now, you see that ẹni tó ti change, tó ti ó ti ó ti ó ń dá irun, bó ṣe ń wọ sneakers ló ń wọ jean, ló ń ṣe kíní, ló ń pín tèlà, ló ń ṣe kíní kan. Èèyàn tó lọ sọ́dọ̀ Ìyẹ́kúdí tó ń fọ́nbù wípé ẹ pé òun ṣe five round, òun ṣe kíní kan kan. So what exactly are you saying?
Anybody who has a phone and camera to his face is ready to grant interview to them. Tell me, since when Baba Mohbad has actually been granting interview since the day one that Mohbad died till today? Tell me one thing he has actually said to actually even commemorate even the I mean the legacy or even talk good about Mohbad. What exactly has he said? So ti jókòó rí kó sọ pé, "Ah, ọmọ mi Mohbad, èmi pẹ̀lú ẹ̀dẹ̀ ṣe báyìí, nǹkan báyìí ni," kó tiẹ̀ sọ good things nípa ọmọ ẹ̀. What eulogy has he given about Mohbad since when Mohbad died? What good thing has he said about Mohbad? So is that the same person you feel like maybe he's going to change or whatsoever? Yes, Wunmi should come out, say whatsoever she wants to say, put her words together. Put her words together. She should not maybe like just go and type or maybe like give them content out of her feelings. Let her come out with facts. I did not go to the court to request, I mean, to stop my father. It is Baba that went to court to request for the DNA. Now the law is actually taking its course. You are telling me that the same way they are acting today as if like people another coroner inquest or whatsoever. Was this not the same coroner inquest? Was this, I mean, was it not Falana that Wunmi went to that actually helped to set up the coroner inquest? But as of that time, Baba told Falana that no, he's not going to be part of this whole legal system or whatsoever. But as of today, he's the one wearing sutana to go and sit at the coroner inquest. Same coroner inquest that he was not in support of Falana starting in the first place. So what exactly are we saying? So I keep asking it and I keep saying it every time. Àfi àwọn ẹni tó bá gọ̀ nìkan ni. For those who are following this case, you should know the kind of person Josie is. What exactly in the course of this whole justice for Mohbad has Josie started? What exactly has he started? Nothing. Ṣóun ló gbogbo autopsy tán lọ́wọ́n parọ́ wọn dúró de? Ṣóun ló competition tán ọlọ́pàá fi lọ wú òkú ni? Ṣóun ló ṣe coroner inquest ni? So what exactly has he done regarding this justice for Mohbad? The only thing he has even started that he has not been able to finish is this whole DNA. And I keep saying it every time. See, saying like we don't want DNA to be done, pé ó kàn dàbẹ̀ nípa bá wọn pẹ́pẹ́ òṣì níbẹ̀ nípa wa náà àfẹ́ we have something to hide. It's none of my business. If Baba Mohbad wants DNA, let him do it the legal route. Go and bring the court order. Why is the court order a problem? Ó mọ̀ pé ó fẹ́ gba court order, why tó ṣe lọ sí court? Me understand now. Because if we want to start talking in our feelings, we will start making these people act as if like maybe they are making sense because we have something to hide. No. Just like Tita Temi said, let everything be done legally. Ṣé bí wọ́n ló fẹ́ DNA? Why tó ṣe ìwọ ló fẹ́ DNA, ìwọ ló lọ sí court? Mi understand. Ó pè mí lólè, ó gbé mi lọ sí police station. Àwọn ọlọ́pàá wá fẹ́ bẹ̀rẹ̀ investigation, ó ní pé no, ẹ má worry, ẹ kàn jẹ́ kó lọ mú fóònù wa bọ́, jẹ́ kó ọlọ́pàá investigate ẹ̀ náà, kọ́mọ̀ bóyá èmi ni mo mú àbí èmi kọ́ ni mo mú. What Baba Mohbad is trying to do is just only playing on the psychology and the emotional intelligence of gullible Nigerians. Because if you sit down well, tó fi bias, tó fi emotion sí, you will see the script of what Josie is actually playing and you see greed in play. And I've said it months, months before now, for people who have been following this case. I said like Josie has no case against with Wunmi. He has no case. His problem is Liam. His problem is Liam. Josie is not doing anything. Kò sí nǹkan kan tó kàn pẹ̀lú Wunmi. I've actually, within this past 6 months, I've seen the kind of father or a man that man is. He cares about nobody aside himself. He cares about nobody aside himself. Mohbad was bullied, was bullied, was bullied. He was aware of it. What exactly did he do? He did not do anything now. Because those who were bullying Mohbad were actually benefiting him. He was collecting money from them. They were giving him money. He was actually receiving gift and everything from them. So he did not see the pain. He was not feeling the pain of Mohbad. This was the same man that nígbà tó ọmọ ẹ̀kú tán sọ́pọ̀ ẹni tó bully ẹ̀ nǹkan tó ní pé no, wọn ò bully ọmọ mi, wọ́n fàgbà hàn ni. This is the same man. Okay, ká gbà wípé okay, wọ́n bully Mohbad, Mohbad lọ, okay, mistake ni. This was the same man. Ṣé okay, ṣé bàbá Mohbad náà kọ́ ló bí Àdúrà ni? Ṣé òun kọ́ ló bí Àdúrà ni? Ṣé ẹ tí ì rí bí Bukky Jesse ti ṣe drag Àdúrà ni, tó nípa fẹ́ san táyà sọmọ yẹn lọ́rùn ní Kòròdú, wọ́n fẹ́ sún olè ní and everything? As baba Mohbad come out one day to even defend Àdúrà, ká tiẹ̀ gbà pé Mohbad ti kú, ó ti lọ, but àwọn èyí tó wà láyé ńkọ́? Òkè àwọn èyí tó wà láyé tó ń rí nǹkan, kí ló ṣe fún wọn? Èwo ló protect inú wọn? Ṣebí kí Mohbad tó kú, even baba Mohbad gan sọ ní interview times without number fúnra ẹ̀ wípé òun àti ìyá, wípé one of the wish of Mohbad was for him and the mother to actually remarry.
But nígbà tí Mohbad ti wá kú, ṣé kò ń ṣe wípé ó ti set up even ìyá Mohbad yẹn for dragging? Voice note tí màmá Mohbad tóun àti màmá Mohbad jọ ṣe, ta ló lọ release ẹ̀ fún blogger? Who exactly has released it to the blogger? The call of for me, who released it to the blogger? So there are some certain things that you see, this whole thing, it has gone beyond most. Ṣé last week àbí 2 weeks ago ni mò ń sọ mi pé tẹ́lẹ̀ gbogbo nǹkan tí gbogbo wọn jọ ń ṣe, àti ìyá Mohbad àti Wùnmí àti maybe àwọn àdúrà àti everybody, kẹ́bí má bàjẹ́ náà ń ṣe pé kíní kankan. Jòsí tẹ̀dẹ̀ ń wò pé kẹ́bí má bàjẹ́ látara yìí, Jòsí ti bẹ bí yín jẹ́ tipẹ́ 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 tipẹ́. So it is either you realize the fact that pé ah, ní ti court dey wá ṣọ̀rẹ́ kẹ́ move on so that, but the thing is, ìwọ tán bá, and that is my own advice for me. The thing is, if she wants to come out straight, put your words together. And I like you because I like Wunmi because she's a good writer. If she wants to write, she should write the way she at least ìtò kọ tó fi fún African television gbà yẹn tó jẹ́ pé wọ́n ń ká lòlò ní tí ò rí nǹkan kan sọ. The same thing, put your words together and let the whole world knows the truth, even regarding this DNA. Wunmi owes nobody any explanation regarding the death of Mohbad. Anybody tó bá fẹ́ mọ̀ anything, kó lọ sọ́dọ̀ police station. Kó lọ sí police station. Tó bá fẹ́ mọ̀ anything nípa ikú Mohbad, go to the police station. TikTok is not a court of law. You cannot interrogate her and you feel like say you can push her to the world. Wunmi should come and tell us what happened in that house. What of what, oh God. Kí ló kan kí Wunmi should come and tell us what happened in that house. Ìwọ náà lọ pa kan náà family now. Tó bá fẹ́ máa rí story murder case, máa sọ pa kan náà family now. So that àwọn náà lè wá online, wọ́n á máa sọ fún ẹ pé this is what happened. If not for Josie tó gbé family ẹ̀ wá síta. Irú Westo yẹn, nígbà tí case bẹ̀rẹ̀, ṣáà mọ̀ bí Westo ṣe rí ni. Westo yẹn náà ti rán di kíní kan, Wunmi should come out and tell us pé kíní kan máa ń sọ torí pé we're not family tí ò ṣe kíní kan. The least we can do in this whole case is to come online and talk and maybe like talk like this or anything. But one thing me I know, and I keep saying it every time, ni pé wọn ò bí anybody dá kó try ẹ pẹ̀lú bóyá bí ọmọ mọ̀lẹ́bí mi kan or anything. Ọjọ́ tí kan nu wọn tó ń wọnú díẹ̀ mi tó ń bá mi sọ̀rọ̀ tó ń ṣe kan, first thing tí mo bí ni pé ṣo ṣáà lówó, ṣo lówó, ó dẹ̀ ní oògùn, because má bẹ́ẹ̀ fà physically and spiritually ni, physically and spiritually ni má fi bẹ́ẹ̀ fà, because I don't get to know it. See this whole rubbish yẹn ló mú crime boy ìwèrè yẹn náà máa ní kiri kan kiri kan and competition against Wunmi or anything. But what the thing is, let them even dance their dance of shame and nakedness first, because tí o bá ń ṣe wèrè, tí o bá ń ṣe kéré, èèyàn kan máa dé ẹ, Wunmi should come and tell us what happened in that night. Who are you people? Ta ni yín gangan? Kí lẹ já mọ́? Ṣé Jòsí sọ fún yín wípé wọ́n pa ọmọ òun ni? Níbo? And I keep saying it, if anybody has any evidence, be it audio or video recording of anywhere Josie has actually said anyone wípé wọ́n pa ọmọ òun ni. Josie everywhere has said it. The only place láti trail narrative, reason tí tó dẹ̀ ṣe wá sọ̀rọ̀ pool of blood ni wípé ó mọ̀ nígbà yẹn pé story yẹn ti ń die down, gbogbo story tóun fún wọn kò jẹ́ wọ́n mọ́, ló ṣe lọ gbé pool of blood jáde. Wèrè Fọláṣadé yẹn náà tí ò wọlé lọ́jọ́ yẹn o, ó lóun náà rí irú èèyàn báyìí náà wẹ́ torí pé ẹ̀fẹ̀ jẹ́ kí mọ̀lẹ́bí dàrú ni, because by now ó yẹ kí petition Wùnmí gan kó ti tó bí 18 àbí 25 gan ní pàǹtí. Ẹlòmíì petition ẹ̀ bí 82 gan ni, sódà tó bá máa ṣẹ̀wọ̀n. Mo máa ń sọ dáadáa lórí case Mohbad yìí wípé àwọn kan ò ní ṣẹ̀wọ̀n yẹn, irọ́ ni. Ó lè má jẹ́ nǹkan tó ń lead sí ikú Mohbad ló máa rán ẹlòmíì lọ́wọ́n, but ẹ̀wọ̀n ẹlòmíì, wọ́n ti gbé aṣọ tó fẹ́, wọ́n ti gbé fún tailor rẹ̀ dì kọ́kọ́ lọ gbà ń lè tailor ni, because pẹ́lòmíì ò ní ṣẹ̀wọ̀n yẹn, irọ́ ni. Irọ́ ni, because the honest truth is you cannot just come online, keep accusing somebody every day with video, opening your face, saying so many things without evidence, and you think like there would not be an implication for it. For the fact that maybe this lady is actually quiet and she's not doing anything, ìyẹn ò mean pé wọ́n ní dàda ò lè jà, ṣùgbọ́n ó lẹ́gbọ̀n tó lè jà fún àbí mi ìmọ̀ bọ́ ṣe ń sọ kí nìyẹn. For the fact that she keeps quiet does not mean maybe she's guilty of what you are accusing her of, or maybe even maybe she's a coward. But because they've tried it in one way or the other and they realize the fact that, oh, this thing we are doing, nobody can hold us, nobody can question us. So they also are actually just like driving and going ahead with it and everything. And that is why they've done this whole thing.
I don't know. I wouldn't lie to you. I don't know why there has been no petition against somebody like Westo and Arifa. I don't know why. Let's even agree that Bukky Jesse is out of Nigeria. But àwọn tó wà l'Ékòó yìí ńkọ́? Àwọn tó wà l'Ékòó yìí ńkọ́? Why? The thing is, these people are giving informations that they feel like they know who is responsible for the death of Mohbad. Then I feel like somebody should actually, those who are directly involved in this case should let the police know that don't stress yourself. In fact, coroner inquest, don't stress yourself. Just invite these two people or these three people because they know what has happened. So that they can bring them in for questioning because they have a whole lot to say. If you go to their platform, if you listen to that idiot called Arifa, that does not even, oh God, oh God, we're not Ikú ló bọlá jẹ́. Because if Wunmi could have actually been a graduate, even at maybe 22 àbí 23 ló ti di graduate, irú Arifa wèrè yẹn tó jẹ́ pé ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ live lórí case yìí, singlet wèrè òfò kan ló ń wọ̀ nínú dirty apartment yẹn náà ti wá dẹni tó ń sọ̀rọ̀ ẹ̀ kéré kan kéré kan, you won't believe, you won't ṣe kéré kan, ó máa parọ́ ọ̀ranù. Bẹ́ẹ̀ ló dé láti coroner inquest tó lórí Ẹlẹ́gùṣì ní court, and you can see the gullible, the idiot fellows like him who would actually believe all these things. My own 2 cents for Wunmi is put your shit together. Sórí time emotion, Ọlọ́run ò ní jẹ́ kó sunkún mọ́. The worst that will happen to you, to Wunmi in life is this that has happened. Such will never happen again. Moving forward, it is going to be from one good, from one betterment to the other. Liam will grow to become a better man, a very good man, and her life will be better off. So she should just pull her things together. Sorry, I went to these people, they are not going to stop anytime soon. So in whatsoever way she wants to fight, she should lead. For the past 6 months that she has not come out to speak, there are people here that they don't even know her, they've not seen her, they've not spoken to her, but they sacrifice their time, their resources to come online to actually speak for her, support her every day. So now imagine if Wunmi is, she does not need to come on TikTok. You don't need to come on TikTok or Facebook. You, the same way you're a good writer, put this thing together, write it, put your evidence there. Write it and put your evidence there. Jẹ́ kán máa jẹ́. In fact, tó bá jẹ́ once a week ló fẹ́ máa fún wọn ní dose yẹn, jẹ́ kán máa jẹ́. Tó bá jẹ́ twice a week ni, jẹ́ kán máa jẹ́. Because what they are trying to do and what they've been trying to do from day one is to discredit Wunmi. That's what they want to do. They want to discredit her. And they are putting so much effort, so much PR, so much resources into it. All they want to do is just to just discredit and bully her to silence. So that at the end of the day, they will be able to go and achieve their hidden agenda. And if they like it or not, they have failed. They have failed. They have failed. It is not that maybe they are going to fail. They failed already. So whatsoever they want to do, let them bring it on. There is nothing new again. There is no new narrative they want to give. There is nothing new. What name have they not called her? They say she's a drug dealer, a kirika, kirika, a prostitute, is this, is this. What is new? So this is the time for àwọn ní àgbò tó tàdí sẹ́yìn, agbára ló lọ mú wá. So agbára yẹn ń sìn yìí kò jẹ́ kó dé. But why trying to express herself? Let me put it this one that she has done maybe like this past few days. Yes, there is something they call bottled up emotion. If you've bottled up something for so long, it is going to explode. And what Wunmi has done, what has happened within these past few days, is just she exploding for everything. Now she will come back to normal. She should now start giving us that right up with those proof and everything. Then the Lord is going to bless her. The Lord is going to be her strength. We can just come here to talk, show her you have people behind you. You are not alone in this journey, in this phase. And just like the madam I was speaking to, she said at the end of this, she's actually going to be a voice for so many Widows, even the old ones, and that they hope, in fact, that so much people are actually looking up to her. They are waiting for this whole case to be over. They are looking up to her because she has to make something meaningful out of this. Beyond all this whole social media, if it is about setting up a foundation that is actually going to stand against maybe like even victimization, this old black widow mentality and ideology, it needs to stop. And who fits better to actually lead a cause like that? More if not a 24-year-old girl who lost her husband, and within 2, 3 weeks, she has actually become the source of ridicule and bullying by people who she doesn't even know. And this whole thing was being spearheaded and being led by her father-in-law. Is this supposed to continue? No. So when this whole case is over, when this whole thing is over, and she's been vindicated by everything, because so far with evidence available in all quarter, Wunmi is not a suspect in this case. And that is why sometimes when I listen to people say like, when the court case starts, who tell you say court case dey this matter? Who tell you? Which court case? If court case go dey, people wey dey go court, they know themselves. It is not Wunmi. It is not Wunmi. People wey dey go court, them know themselves. Person wey fight Mohbad, wey lead to that injury, wey make them call nurse. Na those ones dey go court. So Wunmi is not a suspect. So if we dey say some certain things, there are some certain things we've moved past. Maybe tomorrow, if the police now come out, oh, we cannot say. But even so far, if you are following the coroner inquest, what has anybody said at that coroner inquest that has made Wunmi a suspect or a victim in this thing? No, nothing. So the whole talk, and carry one shaking, leave them. Just like Wunmi said some weeks ago, àbí months ago, pé ẹ má stop anybody tó fẹ́ rojọ́ o, ẹ jẹ́ kó rojọ́. Because lára nǹkan tó ń sọ yẹn, ó lè sọ nǹkan tó máa help case ọkọ òun, and gbogbo wa ti ń rí fúnra wa pẹ̀lú gbogbo nǹkan tó ń sọ wípé fúnra ẹ̀gán ó ti ń jábọ́. Because I listened to one of Crime Boy's life where he said that even before Baba Mohbad got to the, I mean, to Lekki that day, he had called Baba Mohbad to ask him if it is true, if this is this, if it is this. So Baba Mohbad now acting as if like he did not know. So at the point in time, he told Mama Mohbad pé ọmọ yìí ti kú ni, he was aware already that Mohbad was gone. So when he got to that house, he was not maybe like shocked in any way because he knew already. He had gotten the information according to what Crime Boy said. So what exactly are we now trying to say? So Wunmi should get herself together. Ọlọ́run á wo Liam fún, á dodindi mọ́ lọ́wọ́. Ọlọ́run á bá ṣe lólú ọmọ. Ọlọ́run á bá ṣe lólú ọmọ. Ọlọ́run á dì í mú. Ó ní Jésù lọ́kọ̀ opó. Ọlọ́run á dì í mú. Ọlọ́run tí ò fi sílẹ̀. Because what this support she's actually getting, some people would not get it. But Ọlọ́run tí ò fi sílẹ̀ tó dì í mú the time yìí náà, Ọlọ́run yẹn already láti fi sílẹ̀. Àwa ta dẹ̀ wá ń bíbá yìí, let me speak for my own self. I don't know about any other person. But for me, I'm here till the end. If they now come tomorrow, maybe the police now say, oh, based on some circumstantial evidence, so they found and this and this, and maybe okay, oh, this person is now the suspect, oh, or she's the one who did it. Talk can now change. But as of today, where we still dey here, Wunmi, we are here for you. You did not call anybody. You did not invite anybody. You are not giving anybody anything. There are so many people who are even speaking and standing up for you that you don't even know. So you have nothing to worry about. Get your shit together. Come and face these people squarely with facts and evidence. The Lord will continue to bless us all. And ní fi irú eléyìí gbà, àwa tá a fi tiwálẹ̀, tá à ń gbọ́ tẹni ẹlẹ́ni náà, tá à ń support ẹ̀ náà, the Lord will also support us, support our family, support our children. Ibi tí ojú Ọlọ́run ò dé, Ọlọ́run ò ní jẹ́ ká débẹ̀. Irú tó ṣẹlẹ̀ sí family àwọn alọ́ba yìí, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ sí wa. The Lord will continue to bless us all. I wish everybody happy Easter. Thank you.
Amen. Oh, thank you, Mr. Oluwatosin. God bless you. Is it God? If you have anything to tell us, just is it God? Is it God? Are you there?
Yeah, I'm here.
Do you have anything to tell us?
Yeah. Good afternoon, everyone. Happy Easter. Can you all hear me?
Yeah, we can hear you. We can. We are all here.
Happy Easter. God will be with all of us and be with our family in the mighty name of Jesus. Anyway, Mr. Oluwaseun has said it all. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo ẹ̀ ní gbogbo wa rí. Kò sẹ́ni, even àwọn Westo wèrè, Papariano Asínwín, Bukky Jesse Dìgbòlugi, gbogbo wọn pátápátá náà mọ nǹkan. It's just that they are benefiting from it. And then àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, àwọn gangan mọ̀ wípé àwọn làwọn wà ń bẹ̀. Then nǹkan tó fẹ́ kí ó ṣẹlẹ̀ ni pé kí attention àwọn èèyàn kúrò lọ́dọ̀ àwọn, which will never happen. Even the 100 years, attention yẹn ò lè kúrò lọ́dọ̀ wọn because nǹkan tí gbogbo ayé rí ni nǹkan tí wọ́n ń ṣe. So what they are trying to do is to cover themselves, and it can never happen because gbogbo èèyàn, gbogbo ayé, àtọmọdé àtàgbà, ṣe tá bá mọ̀ pé ibi tí ọ̀rọ̀ yìí máa lead sí nìyí ni, wọn tiẹ̀ ní máa bully ọmọ yẹn gan rárá débi tọ́rọ̀ yìí máa lead síbi tó lead sí, because wọ́n ti rí ní aláìlénìyàn, wọ́n ti rí aláìlẹ́nìkan, wọ́n ti rí pé gbogbo nǹkan táwọn bá ṣe, àwọn lè do away with it, but wọ́n hàn rí pé lèyí wọ́n mọ̀ pé ó máa bu àwọn lọ́wọ́. Now, ṣe rí gbogbo nǹkan tó ń sọ, Wùmí ní kinní kan, Wùmí ní kinní, àwọn yẹn kàn ń ṣe kinní lásán ni. Ìyẹn ò kí ń ṣe part of justice, which they know themselves. Gbogbo wọn tí wọ́n wá Bukky wèrè eléyìí ikú aròbó ti kú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Case ń sìn ló ń jẹ́ kán máa gbọ́ ẹni tó múra kankan kan tó múra kankan, because kò sí nǹkan kan tó fẹ́ sọ. Gbogbo wọn tí wọ́n ń sọ yìí, ẹni kí wọ́n gbọ́rọ̀ Mohbad lẹ̀, kí wọ́n sọ̀rọ̀ nípa nǹkan míì, wọn ò ní réyàn márùn lórí platform wọn. So wọ́n mọ̀ pé àwọn ń réyàn, àwọn dẹ̀ ń rí nǹkan jẹ́ ń bẹ̀, òun ló ń jẹ́ kán múra kankan kan máa ṣe. It's not part of this thing. And gbogbo nǹkan tí bàbá dẹ̀ ń ṣe, ṣe rí àwọn tí wọ́n ń support bàbá gan mọ̀ pé nǹkan tí bàbá ń ṣe ò right. Wọ́n mọ̀ pé nǹkan burúkú ni máà nìyẹn ń ṣe. Àwọn gan rí, wọ́n mọ̀, but kò sí nǹkan tó fẹ́ sọ níbẹ̀ ni gbogbo wọn ti ń jẹun. Ká ní pé bàbá náà, bàbá tó wá ẹ̀ṣẹ̀ ń rìnrìn ayé, tó ń rìnrìn orí burúkú kiri ayé nísìnyí, ṣé bó ti lọ sin ọmọ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀? Tó bá jẹ́ pé wọn ò padà exhume Mohbad, ta ló máa rí ti bàbá ìró? Torí ijọ́ tí Mohbad ti kú, tí bàbá yẹn ti tó ti grant interview, ló ti shoot ara ẹ̀ lẹ́sẹ̀, ijọ́ yẹn làwọn èèyàn ti kórìíra ẹ̀ pé, "Ah, ẹ wo ẹni tọ́mọ ẹ̀ kú, ẹ wo nǹkan tó ń sọ." Òun gan mọ̀ pé òun gan ṣàmọ̀ tó bá mọ̀ pé bí gbogbo ẹ̀ ṣì máa yí mọ́ bàbá Mohbad lọ́wọ́, ó tiẹ̀ ti ń yí lọ́wọ́ mọ́ lọ́wọ́ tẹ́lẹ̀. Nǹkan tí mo kàn fẹ́ sọ nípa ojú ọ̀rọ̀ tí Mr. Olúwaṣọ́sì sọ nípa ọ̀rọ̀ DNA yìí, bàbá Mohbad mọ̀ pé Mohbad ló lọ́mọ. Ṣé mo pé ńgbà tó rọ̀ mọ́ ọ̀rọ̀ DNA yìí ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, tó ń lọ, gbogbo ẹ̀, "Go and do DNA, go and do DNA." Ìjọ tí wọ́n ti sọ pé kí bàbá wá sign court order, ó ti mọ̀ pé tóun bá sign ẹ̀, ọ̀rọ̀ yìí ó máa yí mọ́ òun lọ́wọ́, because gbogbo ayé máa dojúkọ pé ókè ọmọ yìí Mohbad ló ní. Ṣe bí orí platform yìí ni gbogbo wa wà nígbà táwọn èèyàn lọ sí court tán ní kí bàbá Mohbad wá sign, tí wọ́n pe Bukky Jesse sí live wípé àwọn ò rí bàbá, bàbá sá lọ ni. Bàbá ò ní sign ẹ̀ because ó mọ̀ pé tóun bá sign ẹ̀, case yìí tí gbogbo ayé bá ti mọ̀ pé Mohbad ló lọ́mọ, kò sí nǹkan tó fẹ́ sọ mọ́. Kí ló tún fẹ́ sọ? Mohbad yẹn gangan, ẹ̀mí Liam gangan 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 ni wàhálà máa nìyẹn. Bí nǹkan tí Mr. Olúwatósìn sọ, kò ń ṣe Wùmí at all, toró rí wípé wọ́n ní bóyá property kan, nǹkan ayé lásán, ọmọ tó ṣiṣẹ́ ẹ̀dọ̀, ọmọ 26 years tó kàn lọ bẹ́ẹ̀ yẹn, tí bàbá ẹ̀ kan ṣe tí n bá jókòó, tí n bá ń wò, mí ò tiẹ̀ ń fẹ́ wò nípa ọ̀rọ̀ bàbá yẹn rárá, because ó máa ń bí mi, ó máa ń ní mi lára pé ìdẹ̀ sí níbi tí mo ti lè face ẹ̀, tí mo ti lè dúró tì face to face. Ṣe understand? So ọ̀rọ̀ DNA, bí Mr. Olúwatóyìn ṣe sọ yẹn, kí Wùmí ṣe rí Wùmí, ọmọ yẹn ní brain gan, ó dẹ̀ gbọ́n, ṣùgbọ́n nǹkan tó dé bá ló dé bá. Ọlọ́run má jẹ́ kí gbogbo wa rí wàhálà. Nǹkan tó dé bá ọmọ yẹn lójú lọ. Tí wọ́n bá sọ pé wọ́n fi ọmọ yẹn sílẹ̀ pẹ̀lú bàbá yẹn nìkan, Wùmí máa finish bàbá yẹn hands down, which everybody knows, with evidence ni o, with ọ̀rọ̀ ẹnu ẹ̀. But torí nǹkan tó dé bá ló dé bá Wùmí lọ́fọ̀ọ́ṣẹ̀, kì í ṣe bàbá Mohbad. Olóúnjẹ ẹ̀yà ẹlẹ́nu ìyà, olóúnjẹ burúkú ni bàbá Mohbad. Ó ti jẹ̀gbé sí ayé ẹ̀ máyé, ó ti bà ayé ara ẹ̀ jẹ́. Ṣẹ́yìn gbọ̀n nǹkan tí bàbá Mohbad ṣe, ẹ fún lọ́dún kan sí, ẹ fún ní ọdún kan sí, wọn ò ní gbúròó ẹ̀ mọ́ rárá.
Because àwọn tó wà nídìí ọ̀rọ̀ yìí gangan ṣáà pé àwọn gangan ọkàn wọn ò balẹ̀, àwọn náà ń tapo sí náà máa bá sọ pé ok, why tó ṣe jẹ́ pé Wùmí náà ń lọ fún, nígbà tó jẹ́ pé ìgbà tí Mohbad kú, Wùmí ni àwọn people yìí kọ́kọ́ lọ bá tó fẹ́ fún lówó, tọmọ yẹn sọ pé no. Ibi tọmọ yẹn ti di kíní, wọ́n ti mọ̀ pé ó máa face àwọn. Nǹkan tó jẹ́ kí wọ́n máa come for that girl nìyẹn, kò sí nǹkan míì, because wọ́n mọ̀ pé bold, wọ́n máa mọ̀ pé bold, oh, he can stand for his husband, for herself anywhere. So wọ́n kàn fẹ́ bully ẹ̀ wọ silence ní ẹ ti mọ bọ́rọ̀ Nàìjíríà ṣe ń lọ náà. Wọ́n kàn dojú case yẹn, wọ́n fẹ́ dojú ẹ̀rù ni, kò dẹ̀ lè dàrú, because gbogbo nǹkan táwọn ń sọ yẹn, àwọn rí Elégùṣì ẹ, àwọn rí Wùmí. Ìgbà àkọ́kọ́ tó gbé fídíò kan jáde ní Wùmí ló ń wọlé lọ yẹn, Wùmí ló ńgbà tó yá téèyàn kan máa debunk ẹ̀, ṣé wọ́n gbé date ẹ̀ jáde pé date ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ bíi 5 years ago, wèrè ní ẹ̀yìn ni. So gbogbo nǹkan tí wọ́n sọ, gbogbo wọn ń rówó bẹ́ẹ̀ ni bí nǹkan tí mi sọ, they are not going to stop, because number stop, ìjẹ́ ti jẹ́ fún wọn, ìjẹ́ wọn ti tán, wọn ò níṣẹ́. How can someone be on TikTok for 24 hours? Ṣé tó bá jẹ́ pé èèyàn tó ní nǹkan tó ń ṣe pẹ̀lú ìgbésí ayé ẹ̀ níṣọ́ máa lè máa ṣe bẹ́ẹ̀? So ẹ wo nǹkan tí Mr. Olúwatósìn ti sọ, àwọn nǹkan tí mo fẹ́ sọ tó wà lẹ́mìí mi, òun ni wọ́n ti sọ already yẹn. Nǹkan tí Wùmí nídìí ni, I might not be coming to this pay all the time. Tí n bá ti rí, I mean, notification náà ni mo máa join. Mo lè wá ń bí iṣẹ́ ń gbà mí, mo lè máa listen, mo lè má lè come up to talk, but nǹkan tọmọ yẹn ní ìdòjú support àti àdúrà lọ, bí nǹkan tí mo sọ the other time, àdúrà lọmọ yẹn need kó nǹkan stand. Ṣe rí gbogbo nǹkan tí bàbá yẹn ń ṣe yẹn, ìgbà tí ọmọ yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní dúró, ẹ máa rí gbogbo ọ̀rọ̀ tí ìyá Mohbad ń bọ́ síta tó ń sọ nípa máàlù yẹn. Èwo lẹ́rí tí màá yẹn bọ́ta tó wá debunk pé kò kí ń ṣe bẹ́ẹ̀? Kò ìyẹn ò kan bàbá Mohbad. Owó tó fẹ́ gbà, nǹkan tó fẹ́ gbà ló ń ṣe. Gbogbo nǹkan tó bá ń gbà, wọ́n ní pé aṣiwèrè ń kó ọrọ̀ jọ fún ara rẹ̀ nígbà tí ò mọ ẹni tó máa lò ó. Ṣé Mohbad tó kú, ṣóun rò pé òun máa kú ni? Gbogbo àwọn tó tiẹ̀ wá jẹ́ pé owó wo náà lọmọ yẹn gan ní sí bàbá ẹ̀ kan fẹ́ para ẹ̀. Irú Yèyé Kúdí, gbogbo wọn yẹn àjọ wà ń bì kan náà ní. Ṣé gbogbo wọn yẹn ní good kinní ni? Kudi Risky, ṣé gbogbo wọn ní, ṣé wọ́n ní good kinní ni nínú ìlú? Tí ò bá jọ̀rọ̀ Mohbad, kí ni gbogbo wọn ń sọ? Ta ló ń gbọ́ wọn mọ́? Kò sẹ́ni tó ń gbọ́ wọn mọ́, kò sẹ́ni tó tiẹ̀ rí wọn. Nígbà tí Kudi Risky fẹ́ tó fẹ́ mú lady kan tó ṣe wedding nígbà kan, kí náà porúkọ lady yìí ní Amẹ́ríkà, tó fẹ́ bá yé bèbí yẹn jẹ́. Ìgbà tí yẹn gba ní lẹ́tà yẹn kan, ó bọ́ síta bẹ̀bẹ̀ ni, toró mọ̀ pé yẹn no go area yẹn bọ́ tẹ́lẹ̀. Wọ́n ní pé kò sẹ́bí nǹkan tí Mr. Olúwa sọ, kò sẹ́ni tó lè kà wọ́n lọ́wọ́ kò. Ó ní gbogbo wọn ṣe ń bọ́ta tantantan máa wò mí nínú wọn, look wọn gan lásán, ìbànújẹ́ ní look wọn fún. Ah God, àdúrà lọmọ yẹn nídìí kó bọ́ síta fúnra rẹ̀. Tí wọ́n bá máa sin ọkọ ẹ̀, wọ́n lè sin lẹ́yìn ẹ̀ náà. Ṣé orí gbogbo, ṣé ńgbà tí ṣe gbogbo ayé ò ríran? Gbogbo ayé ló dìde fún Mohbad, kò ń ṣe Nigerians nìkan, gbogbo àgbáyé pátápátá ló dìde fún ọmọ yẹn. Nǹkan tí àwọn amòòkùnṣìkà ọmọ kan máa ṣẹlẹ̀ ni wọ́n ṣe bí bóyá ẹni táwọn bá ti pa tán tó máa àwọn tó wà ní àwọn gọ́ọ̀mẹ̀ntì, àwọn tó ń ṣe investigation, they knows. Ṣé evidence ò fi gbogbo ẹ̀ hàn ni? Wọ́n mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Alágbára wo lọ́lọ́run ò lè mú? Tó bá sọ pé ẹ àwọn alágbára kan, who are the alágbára? Àwọn alágbára wo tí ò bá kí n ṣe Nigerians ta lẹ́ni tó fi hàn ò lè mú? Wọ́n mọ̀, àwọn náà mọ̀ nǹkan tí wọ́n ń ṣe náà. Liam yẹn, òun ni problem bàbá yẹn, wípé àtọmọ yìí bá ń dàgbà, then ṣe rí attention tó ti lọ, bàbá yẹn ò mọ̀. Tó bá yẹ pé ó mọ̀ ni, kò ní tètè lọ. Ó ṣe bí tóun bá lọ sin ọmọ yẹn, òun ní gbogbo èèyàn máa wá sọ́dọ̀ òun, máa ṣe bó ti gba tí ó lọ sí, ó rí wípé attention lọ sára Wùmí, ó lọ sára ọmọ, ó dẹ̀ lọ sára ìyá Wùmí. Nǹkan tó ba yé Jòsí jẹ́, tó fi da ojú gbogbo ẹ̀rú lélẹ̀. Jòsí tó ń sọ nígbà tó ṣe interview kan pé ẹ àwọn ò kí ń gbé ọmọ àlè lọ sílùú àwọn ò kí gbogbo nǹkan tó ṣe yẹn ṣó ṣe bí gbogbo íńtánẹ́ẹ̀tì ò lè gbàgbé náà. Àwọn ń gbọ́ máa lè lọ sílùú àwọn, o tún lọ síbòmí, o tún lọ gáàsì dáfí pé ìwọ mọ̀ pé òun ló lọ́mọ yẹn, ṣùgbọ́n Nigerians náà béèrè fún DNA ọmọ ọmọ títí ẹ. Now go and sign, o ò lè bọ́ta kó o lọ sign. Apart from the DNA thing, nígbà tó ń sọ pé wọ́n gun lọ́bẹ̀ láyà, ẹ̀gùn mi gun lọ́bẹ̀ láyà, àárí nǹkan kan wọ́n rí, wọ́n tún fìyẹn lẹ̀. Now ọ̀rọ̀ DNA tán ṣe, bàbá ò ní bọ́ta kó lọ sign, kò ní sọ̀rọ̀ lórí ẹ̀, because tó bá ti sọ, case yìí ti tán, which everybody knows, ó ti tán ipe ọmọ yẹn lọmọ gbogbo ẹ̀ á dojúkọ bàbá yẹn pé ok, ọmọ kékeré tó lọmọ yìí, ọmọ yìí ló lẹ́tọ̀ọ́ sí nǹkan tí bàbá ẹ̀ ní.
Nǹkan tó ń ṣe wọ́n nìyẹn náà. Then àwọn tí wọ́n ń lọ sórí kinní, tí wọ́n lọ ń sọ̀rọ̀, "Let her do the DNA," all of them knows. Gbogbo wọn mọ̀ nǹkan tó wà nínú wọn, ìkórìíra tó wà nínú wọn ló wà nínú wọn. Àwọn tó jẹ́ ti àwọn tó pa ọmọ yẹn, àwọn tó ń support ìkà, àwọn ìkà bíi tiwọn, apààyàn bíi tiwọn, àwọn náà ni wọ́n, àwọn náà support wọn náà. Wọ́n mọ̀ gbogbo nǹkan tó ń lọ lórí àwọn shows. Ṣèbí wọ́n rí gọ́tán ní kí bàbá wá sáì mú kínní tí ẹni yẹn sáré pé Bukky Jesse tí kì í ṣe ẹ ṣé wọ́n ti mọ̀ bàbá mọ̀ ni àwọn ti débẹ̀ bàbá gbogbo. Ṣé gbogbo wọn wà mọ̀? Ṣé yẹn, ṣé gbogbo ayé kọ́ ló gbọ́? Gbogbo wọn náà mọ̀. Wọ́n kàn jẹ́ ìkà ni, wọ́n kàn jẹ́ ìkà ni. Nǹkan tí ojú Wùmí dẹ̀ ń rí yìí, ó ti ṣẹlẹ̀ rí, ó kàn lè má pọ̀ tó tó báyìí o, but àwọn náà, Ọlọ́run ọkọ̀ opó náà ló máa ń jàjà ṣẹ́gun at last. Kò sẹ́ni tó borí Ọlọ́run rí. So that's my own contribution. Let's just be praying for him, for her and her son. That's all. Ó sì máa, ó máa borí ogun yẹn lè lelele. Kò sógun tó le tọ́lọ́run ò lè kápá. Ó ń pa àpadà rọlẹ̀ náà ni. Ojú jòsí máa padà bó ni, àbí kí náà ló ń jẹ́? Gbogbo wọn ò wò wípé, ah, ẹni tó ok ẹ ìyá Mohbad lọ lọ́kọ mi, ṣé jòsí ò níyàwó mi ni? Ìyá obìnrin bíi mẹ́ta bíi mẹ́rin ló bímọ fún lẹ́yìn ìyá Mohbad náà, tí ò sí kankan dúró tó dúró nulẹ̀ ẹ̀. Wọn ò rí gbogbo yẹn, but ìkà tí wọ́n fẹ́ ṣe, òun náà ló ṣì wà nínú wọn. Ìkà dẹ̀ máa pọ̀ níkà. Ẹ wo, Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Àwọn ò ní ríru eléyìí o, lágbára Ọlọ́run, àní ríru eléyìí o. Thank you very much.